Olókìkí àti alágbára méjì ilẹ̀ Yorùbá ní ìyẹn gbajúgbajà ajìjàǹgbara fòmìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, àti ọ̀gá ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers (NURTW) lórílẹ̀‐èdè yìí, Alhaji Musiliu Ayinde Akínsànyà MC Olúọmọ. Àwọn méjèèjì wọ́n mà ti sọ̀rọ̀ lórí ikú gbajúgbajà àáfàá oníwàásí àgbáyé ní Sheikh Muyideen Ajani Bello tó jáde ní ilẹ̀ Ìbàdàn lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Ẹ rántí wípé ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá tí í ṣe ọjọ́ 6 oṣù kejìlá ọdún tá a wà yìí, the 6th of December 2024, ìní irinwó tí àjànàkú sùn bí òkè nígbà tí Sheikh Bello tó ti ń wàásù láti nǹkan bíi 70 ọdún sẹ́yìn tí ó kú, tí ariwo ńlá tó sì sọ láàrin àwọn mùsùlùmí ní ilẹ̀ Yorùbá àti ní gbogbo Nàìjíríà. Ṣá o, ní ìgbà tí Muyideen Bello kú, àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn pàtàkì látòrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná ti ń fi ọ̀rọ̀ síta láti bá a kẹ́dùn. Ṣùgbọ́n ọ̀rọ̀ táwọn kan tí wọ́n ń dúró dè òun ni ọ̀rọ̀ MC Olúọmọ àti Sunday Igboho, nítorí pé bí ọmọ làwọn méjèèjì náà jẹ́ sí bàbá náà. Ẹ rántí pé bí MC Olúọmọ bá fẹ́ ṣe ohunkóhun, Sheikh Muyideen Ajani Bello ní ló máa ń pè é. Bẹ́ẹ̀ ni bàbá ẹni ọdún 84 náà, òun náà kì í jìnnà sí MC Olúọmọ. Gbogbo nǹkan tí ọkùnrin náà bá fẹ́ ṣe ni ló máa ń lọ, tó máa ń yẹ sí, tó sì tó máa ń ṣe wáàsí níbẹ̀. Bákan náà ìlọ̀rọ̀ rí fún Sunday Igboho tó jẹ́ gbajúgbajà jìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá. Kódà ìta gbangba láìmọye ìgbà ìní Sunday Igboho ti kéde wípé láti ìgbà tí bàbá tó bí òun lọ́mọ tó ti kú, ẹni tí òun fi rọ́pò tóun fi ṣe bàbá fún òun lásìkò yìí òun ni Sheikh Ajani Bello. Nígbà tí ìròyìn ikú bàbá náà tó ti wá jáde, táwọn èèyàn tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, níṣẹ́ ni MC Olúọmọ àti Sunday Igboho lọ́gbà orí ẹ̀rọ ayélujára lọ láti ṣèdárò bàbá náà. Ọ̀rọ̀ tí Sunday Igboho kọ sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, èyí tó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ni ló ti ṣàpèjúwe Sheikh Muyideen Ajani Bello gẹ́gẹ́ bí bàbá ẹ̀ tó kópa ribiribi fún nínú ayé ẹ̀, tó sì gbàdúrà pé òun bẹ Ọlọ́run fún un pé kó tẹ́ sí afẹ́fẹ́ rere, kó ṣàforíjì fún un, kó sì jẹ́ kó rí àlùjánnà onídẹ̀ra kó rí wọ̀. Bákan náà lọ̀rọ̀ rí fún MC Olúọmọ nínú àtẹ̀jáde tó náà fi síta, inú ti gbàdúrà fún Sheikh Muyideen Ajani Bello wípé kí Ọlọ́run kó tẹ́ sí afẹ́fẹ́ rere, kó sì ṣàforíjì ẹ̀ṣẹ̀. Kódà ọkùnrin náà jẹ́ kó di mọ̀ pé òun àti bàbá náà àwọn súnmọ́ra àwọn bíi bàbá ló sì mú lòun sì mú, tó sì ní ikú ẹ̀ àdánù ńlá ìní ó jẹ́ fún òun gidigidi.